Jọ lálọ́mí ọmọ abísùjọ́ kọ ìjàkadì kátàkìtì lóró ọ̀fà. Ǹjẹ́ mo rí mọ̀ ń bá bẹ́ yín? Mo rí mọ̀ ń bá bẹ́ yín? Mo rí mọ̀ ń bá bẹ́ yín? Bàbá wa sọ́ba lójú o. Má bínú pé mò ń bá lè mọ̀ pé ọlọ́kọ aṣojú ọba Ọ̀fà. Lónìí mo rí mọ̀ ń bá bẹ́ yín lálọ́mí ọmọ abísùjọ́ kọ ìjàkadì kátàkìtì lóró ọ̀fà. Ọmọ ìjà kan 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 èyí tí ń jà lọ́fà nílé ọlọ́mí ó sojú poro ó sojú agbélẹ̀yọ rárá nílé bàbá tó bí bàbá tìyín lọ́mọ ẹ̀yin ọmọ adíjú lásù o ẹ̀pín re ẹ̀ láàárẹ̀ o ìkan gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà mọ́jọ àṣẹ́sí kan bájú kan nílé ọlọ́fà mọ́jọ ogun ní ń dá nílé bàbá tó bí bàbá tìyín lọ́mọ lẹ́ni mo rí bàbá mi bá mi bá mi gbàdá mọ́ sí mo rí bá ẹ̀yìn.
Alhaja Olúwàjùmọ̀kẹ́ Sátù Yasin, aláṣẹ Lajumark Entertainment, ni wọ́n ní káwá kó iléeṣẹ́ Lajumark Entertainment jáde bí ọmọ ọjọ́ 8 lónìí, ká sì tún ṣe àwẹ̀jẹwẹ̀mu, ká sì ayẹyẹ olúborí, ayẹyẹ ìṣẹ́gun, ayẹyẹ iyì fún kábíyèsí Ọlọ́fà ti ìlú Ọ̀fà.
This song is dedicated to Fela Anikulapo Kuti. I don't be zombie for your love, baby. You can call me zombie for your love, baby. I don't be zombie for your love, baby. You can call me zombie for your love, baby. Yeah, anywhere you go, me go. Zombie. Anything she say, me want do. Zombie. Anywhere you go, me want go. Zombie. Anything she say, me want do. Zombie. Anywhere you go, me want go. Zombie. Anything she say, me want do. Zombie. Anywhere you go, me want go. Zombie. Anything she say, me want do. Zombie. Tell me to go key, Ajoro, Jara, Joro. Tell me to come here, Ajoro, Jara, Joro. Tell me to go there, Ajoro, Jara, Joro. Tell me to go die, Ajoro, Jara, Joro. I don't care, I don't mind what they talk about you. Baby girl, let me and you know about you. I will stand by you like a soldier. I mean, feeling the boy, feeling the boy, feeling the boy. Zombie for your love, baby. You can call me zombie for your love, baby. I don't be zombie for your love, baby. You can call me zombie for your love, baby. Yeah, anywhere you go, me go. Zombie. Anything she say, me want do. Zombie. Anywhere you go, me want go. Zombie. Anything she say, me want do. Zombie. Anywhere you go, me want go. Zombie. Anything she say, me want do. Zombie. Anywhere you go, me want go. Zombie. Anything she say, me want do. Zombie.
Let's go.
Yeah. Oh yeah, one joe, baby boy, mo gbèrèdè.
As you can see, kò gba gidi o.
Tutti on the beat.
Tutti boy, baby boy, we dey gbà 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 kò gbà gidi wá gbà. Gbà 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 kò gbà gidi wá gbà. Take it, receive it, take it oh, receive it. Bá fún ẹ kó gbà o, bá fún mi má gbà o, bá fún ẹ kó gbà o, bá fún mi má gbà o, bá fún ẹ kó gbà o, bá fún mi má gbà o, bá fún ẹ kó gbà o, bá fún mi má gbà o. Can't you see the way she moving? Yeah. Can't you see the way she dancing? Yeah. Gbà fún orí ni gbà fún gbàdá o. Yeah, yeah. Ẹnì kan ò láyé kó yàgbà o. Yeah, yeah. Àdán ọtí sóté, ọ̀sùn don dey pay. Thank God they don dey know me now. Yes, they chop my banana o. Oya gbàgbàgbàgbà kò gbà gidi wá gbà. Gbàgbàgbàgbà kò gbà gidi wá gbà. Take it, receive it, take it oh, receive it. Bá fún ẹ kó gbà o, bá fún mi má gbà o, bá fún ẹ kó gbà o, bá fún mi má gbà o, bá fún ẹ kó gbà o, bá fún mi má gbà o, bá fún ẹ kó gbà o, bá fún mi má gbà o.
I came from last gidi, ọmọ kò bá gidi, tí bá fún ẹ kó bá a, máa ṣàgídì, ayé ò pé méjì, ẹja ṣe fàájì. Tẹ̀ka omi down, I want to boogie down. See that girl, see that girl, customer dada ni, máa wo bẹ́ẹ̀, máa wo bẹ́ẹ̀, tí bá kó fún dada.
Gbàgbàgbàgbà kò gbà gidi wá gbà. Gbàgbàgbàgbà kò gbà gidi wá gbà. Take it, receive it, take it oh,
Àsìkò gbogbo, ọba wákàtí gbogbo, ọba tèmi gbogbo kìkì ọlá, ọba tó ní ilẹ̀, ọba tó lè ní tó lànà gbogbo wa, ọba láwùrọ̀ bíi tí ò ní figbá kọ́bọ̀ kan nínú láíláí. Sátìrà mọ́ ni wọ́n máa kì í ọ. Látara lọ́wọ́n báyìí láyé akíṣẹ́ yídílé ojúdi Adéwálé Muhammad, paríparí ọlá Muhammadu, Emi Muhammadu, Musitafa Muhammadu, Muritada Muhammadu bàbá wa. Látara Muhammad, gbogbo wúlámọ̀ ò lápapọ̀ pátálákì yẹnyẹn, gbogbo ìjọ alálùfáà lápapọ̀ pátálákì, gbogbo ajítọ̀ kéwú, ajítọ̀ kúránì, gbogbo ajífi kálámù dámọ̀ lẹ́kùn àríṣe kando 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 kando. Ṣéwù Yusufu ẹ̀ mọ̀ ṣàfà wa lọ. Níbi táwa yìí, àlọ́mọ táyé bí lórúkọ tèmi, ọmọ ti yé lóyún, ọmọ kan bíi 1 million nílé ayé lóyún. Àmọ́ níbi táwa yìí yóò jí òkè táwa yìí, orí àtẹ táwa yìí, Samuel ìṣòwò mi ká ló jàre ọ̀dọ̀ ọ̀gá ńlá fújì lágbè wa yìí. Ẹ̀tún ti gbọ́ tuntun ṣẹ́ ẹ̀tún gbọ́ pọ́ tún ti di ṣéwù fújì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, gbogbo ayé ń sọ pé ìjọba fújì, ọ̀gá là ń fújì, àmọ́ lẹ́nìí o, lẹ́nìí o, lẹ́nìí o, àti hùn àti hùn àti bíbíbì, ó di ṣéwù fújì èrì àṣọ̀ǹgbọ́. Ó yẹ jẹ́ ń bọ́ sílé ọlọ́fà mọ́jọ ọmọ lálọ́mí ọmọ abíṣu jókòó ìjà kadìlóró tọ̀fà. Àwọn ọmọ ìjà kan jà kan tán jà nílé ọlálọ́mí aṣojú o, wọ́n ló ṣojú òbí ó ṣojú gbòòrò, ẹ̀yin lọ́mọ pínrẹ́ láre pínrẹ́ láre pínrẹ́ láre pínrẹ́ láre pínrẹ́ láre. Aṣojú wọ́n ní ìkan ò gbọ́dọ̀ ju kan lọ́fà, tí kan bá ju kan lọ́fà ló ń bó ẹ̀ṣù oyè nínú. Ẹ bá ń kọ́ lọ́fà mọ́jọ bẹ́ẹ̀ bá délé, ẹni yóò pẹ́ bí pẹ́pẹ́ tí ń pẹ́, yóò gbó bí gbogbo tí ń gbó. Ẹ̀kọ́ lọ́fà mọ́jọ pé yóò tún ṣe mí sí i. Ẹ bá ń wọ́n sanwó kábíyèsí ọlọ́fà lọ́wọ́. Ó yẹ jẹ́ àṣẹ fàájì irin nítorí ṣe mọ̀ pé bí táwa yìí kò sásìkò nílẹ̀. Alájẹ máa wọlé máa ra alájà mi orí Adéyẹmí, Princess Adéyẹmí Abísóyè máa wọlé, aláṣẹ búyà fàwọlé máa wọlé aláwọ̀sálà ó yà yìnyín aláwùmọ̀ yàrá bí o sọ ti yẹ sọlí Allah. Ẹjọ́ rọra máa dún nítorí Ifá. Ifá ń kálẹ́lúyà àbí Ifá ń ké fatia? Èwo nínú méjèèjì o? Ifá ń kálẹ́lúyà yìí mo kí ẹ. Ifá ń kí báìbù yìí mo kí ẹ. Ifá ń ké fatia yìí mo kí ẹ. Ifá o, èmi ò tiẹ̀ wá mọ̀ pé Fátú ti kéwú. Wọ́n ti fún Fá ní nọ́ńkàlì tuntun. Ó ń ka Ifá ń ka nọ́ńkàlì nínú bíbá yìí o. Ifá ń ka hallelujah. Ẹ̀gbọ́n wa ní àṣírí ẹ̀kọ́ rẹ̀ ò ní tú lójú ewé. Wo Ifá, ìwọ náà ò ní lè mọ̀ṣí láéláé. Ó kú ìtọ́jú wa, ò sì kú àpọ́nlé wa. Bá mi kì í dùgbẹ́ dùgbẹ́dùgbẹ́ yìí mo kì í yẹ ìjọba fáwọn oníjùjú, ìjọba fáwọn oníjùjú, dùgbẹ́dùgbẹ́ mo ń kí. Orí bàbá wa aṣojú o, bàbá wa elépo ló lérè aṣojú. Ṣe àrówó tí bàbá wa ná lẹ́ẹ̀kan yẹn, wọ́n fi sanwó ọlọ́fà mọ́jọ ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ wípé ọlọ́fà mọ́jọ gangan níyàn máa bí ṣùjọ́ ọkọ̀ bàbá wa. Mo fẹ́ ká ẹ jíjọ́ ọlọ́fà mọ́jọ káyé dẹ̀kúrọ́jọ́ wa, kí bàbá gan mọ̀ pé ẹ ṣojú ẹ ṣẹ̀yìn, ẹ ṣojú ẹ ṣẹ̀yìn, ẹ ṣojú ẹ ṣẹ̀yìn. Bàbá o, aṣojú aṣojú bàbá wọn lọ́fà mọ́jọ.
Ó yá kẹ́ máa ju ẹ pé ọmọ lọ́fà náà dá, ọmọ lọ́fà náà ẹ̀hẹ́n. Bàbá wa ṣojú ọlọ́fà mọ́jọ, ó ń pé ọmọ lọ́fà náà dá o, princess ọmọ lọ́fà náà rẹ̀ o, la fi ń sọ bẹ́ẹ̀ alihamdulilayi fọbare. Ẹ̀hẹ́n. Bàbá wa bọ̀rọ̀ kìíní àti bàbá Alifulani, ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ̀rí bàbá wa ṣojú ọba ọlọ́fà àmọ́jọ. Ah, princess alihamdulilayi fọbare. Bíntu Rasulu àbúrò tèmi sáyẹ́bí, Ọlọ́run tó dà wá papọ̀ ní tiwa ká láíláí, ìwọ náà yóò tún gòkè rẹpẹtẹ sí. Ẹ alihamdulilayi fọba ọlá òtán ọlá kù sẹ́yìn, bá ṣe wá ń dúpẹ́ sálọ̀lá ń pọ̀. Alhamdulilayi kábíyèsí ọlọ́fà mọ́jọ aṣojú sanwó kábíyèsí tiwa. Bàbá wa Adébáyọ̀ Adégòkè, Chief Adébáyọ̀, wọ́n sanwó kábíyèsí ọlọ́fà mọ́jọ lọ́wọ́lọ́wọ́. Ó yá ẹ ṣe kábíyèsí kábíyèsí ẹ̀hẹ́n ẹ̀ kábíyèsí ni ó ẹ̀hẹ́n ẹ ṣe kábíyèsí o. Alọ́lọ́fà mọ́jọ o, ìyẹ̀rọ kì í ọlọ́fà mọ́jọ o, ọmọlálọ́mí àbíṣù jókòó, ẹ máa bá ń kábíyèsí o.
Onídèdè o ṣàwòrò dèdè Ọ̀ṣun Ọ̀ṣun yìí ẹ̀yìn pa akọ rẹ̀ ródòdó eré àwádùn bọ̀ odò ìjọyìn lọ fara láta máa ta para lédè wa déédéé lédè wa méje ẹ̀. Onídèdè o
Ṣàwòrò dèdè Ọ̀ṣun Ọ̀ṣun yìí ẹ̀yìn pàkọ́ rẹ̀ ródòdó.
ródòdó
Àdùn kọ́ ó dùn
odò ìjọyìn lọ o
táwa máa ta parílédè wà lédè dédédé dédé àfihàn
Alábí.
Ibà sí ó kò lè yé wọn, kò lè yé wọn náà.
Alábí.
Ibà sí ó.
Ibà fẹ́ràn kàtó lábàkà ló ń bọ̀, Pasuma ló ń kí káàdì máa gbórin tó dáa tí wọ́n bá ń ṣeré mi ọ̀pọ̀ èèyàn máa ń jó sẹ́ẹ̀ tí wọ́n olólùfẹ́ mi ò wọ́n sùn. Tí n bá ń ṣeré mi ọ̀pọ̀ èèyàn máa ń jó.
Ṣé àwọn olólùfẹ́ mi ò ọ̀sùn?
Ìbọn ṣe bọ̀rí àsìkò bá ń bí oúnjẹ náà yóò náà yóò náà yóò bá so. Bọ̀rí àsìkò. Torí wọ́n ti wọ́n mi ti pẹ́. Kórìí tẹ́mi bá ń kojú mọ́ra wà so iyọ̀ bẹ́ẹ̀ ní òun. Gáúsù Sàmọ́ ni bàbá ọba. Ọ̀gá ọba tó sọ̀nà rí ajíbọ́lá. Ẹ̀gbọ́n bá sẹ́wọ̀n ìpàṣọ.
Ẹgbọ́n happy celebration. Kábíyèsí ọlọ́ba ìṣúwọ́ ẹ̀ o. Kábíyèsí ọlọ́ba mi bàbá mi Muhammed Mufuta Olóyèdè Gbàdàmọ̀sí nìyẹn o. Òkìkí ọlá náà rẹ̀ o. Wọ́n ṣe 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 jù wọ́n lọ náà. Wọ́n ṣe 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 jù wọ́n lọ náà bàbá. Ìlú kókó tọ́ta lukun lé lábàkàmì Àlábí bàbá wọn náà jọjọ lábàkàmì àti ẹ̀ máa pariwo. Ẹni Tádé báyẹn kúnlé lábàkàmì Àlábí ẹgbàdé fún. Ẹni lẹ̀kẹ̀ báyẹn lábàkà yẹ ti bọ̀ wọn lọ́rùn. Ẹni rúkẹ́rẹ́ wo sábà yìí tó bá tọ́ sí o. Ẹjọ́ odò kíni wo sẹ́wọ̀ ẹ̀ka ìmúlẹ̀ wọn lọ́wọ́. Ẹni bá tó gẹ̀ṣin làbàkà ní ẹgbẹ́ gorí ẹṣin. Báṣi o, ẹni tí ó bá yẹ kó tẹ̀rọ̀ kí fún. Ibà sílá àbàkà tọ́ntọ́n bá tẹ́ni lásán fún lásán. Àṣeyàmáyàmá pàṣẹ àgúnlé alárin. Kábíyèsí ọlọ́fà àmọ́ pa wọn lọ́tẹ̀ ń bẹ́ẹ̀ nílùú Kwara Alábí rẹpẹtẹ. Èṣù èkejì ìlú Fẹ́mi lóye àkọ́kọ́ àmọ́ pa wọn onífìtí náà ń bẹ ògùn lè bá àtúnwá nínú ọ̀fà rẹpẹtẹ. A mọ̀ pé àwọn tó fẹ́ kí ọ̀sán ó dalẹ̀ kóru ó dìdájí bàṣọ. Àwọn tó fẹ́ kọ́yẹ́ ó máa mú lọ́sàn-án ogún lẹ́lọ́bàgàmì Àlàbí erin. Àwọn tó fẹ́ kòrún yọ làbàgà làṣálẹ̀ wọ́n pọ̀ gan lọ́fà. Àwọn èyí ohun àrùn yóò tọ̀ lọ wọ́n bá ṣàlọ́ làṣẹ o. Èyí ohun àrùn yóò sáàtì ló làṣẹ o. Èyí ohun ẹ̀ṣẹ̀ sáàtì ló làṣẹ o. Ẹni Ọlọ́run bá fẹ́ lọ́lọ́run bá fẹ́. Kò dìgbà tá a bá fàpó títí sẹ̀ kálíkà o. Kábíyèsí ọlọ́pàá bàbá ìlú Fẹ́mi lóye àkọ́kọ́. Èṣù èkejì mi ò ṣe lóye dé. Òkìkí ọlá ni wọ́n pè é ọ̀ṣẹ́ Muhammed ti ń jẹ́ Mufutau. Pasuma ló ń kí bàbá. Alábí làbá ká ló ń kí bàbá. Ẹ gbọ́ first class king o làbá ẹ̀ka ní Naija. Táwọn bá sọ̀rọ̀ bá nínú Naija. Bàbá sọ̀rọ̀ bá ládé lórí tó jẹ́ tìlú làbágàbà sí lásán. Ibà sí ọ̀sẹ̀ yìí bọ́ ẹ̀ o. Àwọn ọba kọ́ àwòsàn ètò tó jẹ́ pé federal government tó bá so pre-best. Àwọn ọba kan wà tó jẹ́ pé ìjọba ti ká lára pàápàá wọ́n ṣe lágbára tó kúnlẹ̀ lábàgàmì Àlàbí wọn wọ́ wọn mọ́ra ni lábàgà wọn jọ ṣe torí tó bá fẹ́ ṣe election lábàgà nínú ìlú yẹn ìwọ ìjọba tó fẹ́ wọlé Bá fi tí wọ́n ṣe lábàáká ọkùnrin bá àzùmá alábí pátápátá. Bóyá ló lè rọ́nà lọ o. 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 Bó fi tí wọ́n ṣe kúnlé Pasuma o. Bóyá ló lè rọ́nà lọ o. Ìkan nínú àwọn ọba tí mo ń sọ ẹ̀ ní kábíyèsí ọlọ́fà gbogbo ọ̀fà. Ìjà kan ìjà kan lábàgàbà sí ojú wa tí wọ́n ń jà lọ́fà lé ọ̀la lọ́mí ń jọ sí tán lọ́sọ̀jú ẹ̀bẹ̀ wọ́n lọ́sọ̀jú pọ̀rọ̀. Wọ́n ti sọ fún wa pé ìbá ṣojú ọlọ́kọ̀ ìbá làwọn ọmọ sàré sùnrẹ́ ọkọ̀ pọ̀ dọ̀jú kan. Bíkú àbájú kan lé ọlọ́fà mọ́jọ yẹn ọba ní kórókóró lẹ́mú fútáwọ̀ ọba dáadáa.
Ọba tó.
Ṣé ká máa kagbára tán ní bàṣọ? Ṣé ká máa sọ position? Ṣé ká máa ka dáadáa tó ń ṣe sílùú? Tó jẹ́ pé ìbá sí ẹsẹ̀ yìí bọ́ o, ẹjẹ́ ṣe sáǹpù kan ó sẹ́bọ̀ ìjì bọ́ House of Assembly Kúnlé Bàṣọ. Wọ́n wá ní spíkà kan. Spíkà yẹn Pasuma ń ṣe dáadáa. Kò sí bó ṣe lè ṣe dáadáa tó. Ó máa náwọn ẹni mẹ́ẹ̀ẹ́kúnlẹ̀. Ẹ o, bá ṣe ń sọ̀rọ̀ Sátánì tó ó láwọn jọ tí ẹ Pasuma Ògúnlé Alábí. Bá ṣe ń pèsè ta ní Ògúnlé lẹ́ni ẹ̀kọ́ o, ó láwọn ọjọ́ tí ẹ Pasuma tọjọ́ ń ṣe. Wọn ò rán Jésù Kristi rárá, wọn ò mọ̀ tànà bẹ́ẹ̀ Kúnlé Pasuma. Sátánì yẹn wé sẹ́wọ̀n iná jọ ń jí, iná jọ ń sùn, iná jọ ń jẹun, iná jọ ń mu Pasuma nù. Bóyá inú náà lọ́nlọ́ làbá ẹ̀ka o. Nígbà ìwé sẹ́ẹ̀bọ̀ yìí, wọ́n ní kò ní sójú ẹni bọ́dé Kúnlé Pasuma. Ẹ gbọ́ celebration ọ̀nà ni àwọn ṣe. Kì í ṣe ká ní bàbá so, kì í ṣe déèjì bọ́ra o. Wọ́n celebrate èèyàn ńlá jí wá. Ẹ o, mélòó làwọn tá ń bẹ ní kálẹ̀wé sẹ́bọ̀n ìjì bọ́ ẹ. Tó jẹ́ pé tí fídíò CD bá jáde Pasuma Òkúnlé. Millions of people ní àwọn Òjìbọ́lá náà máa kọ̀mẹ́ǹdò pé ṣé o fújì o, ó tọ́ sí ẹ Pasuma Òkúnlé ara. Ẹ káàbọ̀ sí ilé agbára bá ọ̀sẹ̀ kò. Wọ́n ní mo lẹ́rù kú mo ní disciples. Tẹ bá rí mi ayé máa ṣọ̀tẹ̀ kó wá gbá. Ọwọ́ ní mo kárí sódà sókè mo ga gbá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Olórí tó kọrin sẹ́yìn lù. Báwa sí.
Wọ́n ní ẹ farabalẹ̀, ẹ ṣe wọ̀. Àpèbọ̀ ní kẹ́nu.
Àjíbọ́lá bákàrà bí Ògúnlé, ànàmọ́ ló ń jẹ́ tó fa Paso. Báṣi ọ̀ẹ́sẹ̀ bó bá dọ́fà Àjíbọ́lá o.
Bí wọ́n ibà sí ẹsẹ̀ kí ló ń jẹ wọ́n. Ànàmọ́ ẹsẹ̀ bá a sí o. Làwọn ọmọ Yorùbá lábàgà ní Èkó náà ń pé lọ́dún kún.
Ẹni tí kẹ́ farabalẹ̀.
Ó làwọn ọmọ Yorùbá lábàgà lẹ́kọ̀ọ́ náà ń pé lọ́dún kún o. Alábù ẹsẹ̀ o, àná ọmọ ló ń jẹun. Ìyẹn ní ìlú Ọ̀fà o, lábàgà kúnlẹ̀kúnlẹ̀. Lẹ́ẹ̀kábíyèsí o, Olóyèdè ìlú fẹ́mi ilé àkọ́kọ́, èṣù ẹ̀ẹ́kẹ́jì bàbá, celebration of victory, ogun àjà ìkúnlẹ̀ lábàgàlà bí ó bárakàrà ń ṣe. Wọ́n jẹ́jẹ́ jù wọ́n lọ́nà o.
Wọ́n lè jẹ́ jù wọ́n lọ́nà.
Bí ìtàkùn bá jà,
Àwọn lè bọ̀kẹ́ o, wọ́n ṣe
wọ́n jẹ́jẹ́ jù wọ́n lọ́nà o. Bí ìtàkùn bá jà,
Àwọn lè bọ̀kẹ́ o, wọ́n ṣe jẹ́ jù wọ́n lọ́nà.
bàbá ẹ máa yé pẹ̀lẹ́ Olóde.
Má ṣe pẹ̀lẹ́ o.
Olóde ẹ̀ṣẹ́ ọ̀nùpẹ̀ o.
Má ṣe pẹ̀lẹ́ o.
Torí táwọn kékeré bá níláárí.
Wọ́n lè sọ fún gbẹ̀rẹ̀ sí wọn.
Ẹ mọ̀ ní bí ó tiẹ̀ ní ẹjọ́ pọ̀. Máa yé pẹ̀lẹ́ o.
Ọmọláyé.
Abúni máa fi kùn yín, ọmọ aráyé lè jù pẹ̀lẹ́ o. Ibà wọn sí olórí ọ̀gá ọ̀sùn sàmọ́ ní ọ̀gá. Ibà sí ọ̀wọ́ sẹ́ kúnlẹ̀kúnlẹ̀. Ẹ gbọ́, bọ́tà lè ṣe wa pọ́tò jíjí wá. Adúpẹ́ ti borí àlá bí ó ṣe ṣe wọn lọ. Nílùú Kwara lónìí. Ibà sí ọ̀wọ́ sẹ́ kúnlẹ̀ o. Bọ́tà jẹ́ lè pọ́tò lọ́lọ́bà mọ́jọ jíjí wá. Bá a sí àlá bí akẹ́bà jẹ́. Àwọn péjì táwọn nìyẹn. Alábí òwe sẹ́ kúnlẹ́kúnlẹ́. Adúpẹ́ bọ́n ṣe gbógun tó bọ́n ṣe dìtẹ̀ tó. Ọlọ́run bá sọ pé Olóyèdè mi òkìkí ọ̀la mú fún táwọn lòún fẹ́. Òun lòún yàn án lóye òkun lè bá sọ. Ibà sí ẹsẹ̀ yẹn ṣe ṣe ṣe. Ọlọ́run ni ò gbà fún yín o lábàgàbà sí òkun lé. Ẹ̀yin ọ̀tá wọ́n sẹ́mọ̀ ìyẹn dọ̀bálẹ̀ fọba. Ẹ dákun ẹ ṣe fi ìlà fọlọ́yẹ̀dẹ o. Ẹ tẹrí bàbò kìkì ọ̀la kúnlẹ̀ làbàgà kan lè jẹun. Kẹ́lẹ̀ jẹun ẹsẹ̀ wọn ìbá sí o. Ọlọ́ba wọn jọ o lóyèdè mi ò kìkì. Kábíyèsí ọlọ́fà o. Alábùwẹ̀ ẹsẹ̀ ló ń kí bàbá. Ọmọ yàrá náà mi ò àbá ẹ̀ka ní kóbá. Bàbá tó fẹ́ràn Pasuma gan làbí ojú bá. Ẹ ṣe àdúgbò gbogbo ìgbà jíbọ́lá tí ń bá lọ Kwara. Náà máa ránṣẹ́ sí mi wà sójú bá. Àgàgà tí ń bá lọ kọrin lọ́lọ́fà mọ́jọ àlàbí ó báraka. Wọ́n ṣe nọ́mà fún mi bàbá ń ṣeun. Àwọn tí Pasuma wà sí òkúnlẹ̀ ṣeun bàbá. Ẹ̀yin ìjọba àṣọ ó yẹ jẹ́ ká.
Ó yá nínú ẹ̀mí orí. Fàájì
Ó yẹ jẹ́ ká tuntun.
Ó dákúbà ọ̀tá àlùjọ.
Látòrí recognition tó fi dórí gratitude fọlọ́dún sàgbà. Ó yá torí gbọ́.
Fún mi àbáṣẹ ìwọ.
Ọ̀làdàrí bọ́rọ́gọ́.
Ó bá lè dúdú tàtẹ̀yìn wá lọ.
Wòsùn òbí ó many people ló ń ké mi. Many people ló ń ké mi bá sọ jẹ́ o. Torí pé wọ́n lo àsìmí o. Ìjọba kúnlé ìmọ̀lẹ̀ o. Ibà sí àmàmà o. Alábí ibà wá síra. Ẹṣẹ́ Ọlọ́run kúnlé lásìkò ọlọ́fà. Ẹkún ké bí ẹkún bá sọ. Lásìkò oṣù ọ̀yẹ́ kejì, ìlú Fẹ́mi lóye. Ẹyẹ ń ké bí ẹyẹ kúnlé lábàgàmì Àlàbí erin. Àbòyún lé wọn bí wẹ́rẹ́. Àgàn tí ó bímọ lábàgàgbọ́ ògùn ọ̀nà tó wà lábòsùn bá a sí ojú wá. Kí ló ṣẹ̀yìn ọlọ́tẹ̀ òkun lè bá a sùn wá? Tẹ́ ẹ fèsù wáyé níbẹ̀ òkè ló dé. Kí ló ṣẹ̀yìn ọlọ́tẹ̀ yìí bọ́? Kí ni ṣe yín gan? Kí ni ṣẹlẹ̀ gangan lábàáká òkun ẹ̀bùrọ̀ Brighton kò yá wa náà bá sọ ara mi. Ṣé òwú jẹ́ ọ̀gá òṣùṣà mọ́ni? Alábí iná òkun lábàáká ṣífì máa mú gbogbo fújì. Fati àná òkun lè bá a sùn wá. Bẹ́ẹ̀ bá kírun jí bọ́yà, bẹ́ẹ̀ bá fi fati àṣì òkun lè bá a sùn wá, irun òyì pé bẹ́ẹ̀ bá ń gbọ́ fújì o, bẹ́ẹ̀ gbọ́ Pasuma òkun lè bá a sùn wá, fújì òyì pé òkun lè. Ẹ gbọ́, a máa jà fún position. Tí ẹ̀kọ́ bá ń bẹ níwájú, tó jẹ́ tó ń bẹ níwájú yẹn kúnlé lábàgàmì Àlàbí erin lọ́wọ́, ó ti stable. Kò ṣe tí kúrò bá a ṣe ojú wá, àfi ẹgbẹ́ kámúlà àbágà bá a ṣe à. Ọlọ́gbẹ́kúnlẹ̀ bro Brighton. Ayé tó ní tọ́hún wáyé òkúnlé làbágà làbí yí bọ́. Ẹ̀yà máa ń gbàdúrà fún òkúnlé bá a sùn wá. Kó pẹ́ níbẹ̀. Tó bá ti wá ń dàgbà Jíbọ́lá, ẹni máa lọ bẹ Pasuma bá ṣe ojú wá. Sí pòsíṣàn yẹn ò ń ṣiṣẹ́ Òjìbọ́lá Alábíọ́lá bákan. Gbogbo ayé àríṣẹ́ tó ṣe yí wá. Kọ́ tó lè fi ẹ́ sí pòsíṣàn yẹn Jíbọ́lá. Èèyàn kan máa ń bẹ níwájú tó jẹ́ òun lára iwájú làbákà bá a ṣe ó tà ń tẹríba fún tà ń ṣe túwálè. Tó bá ti ń dàgbà Lábíọ́lá bákan láti fi pòsíṣàn yẹn sílẹ̀, ẹni máa jókòó lórí tróònì ọkùnrin bá a sùn Alábí ń ṣiṣẹ́ gan. Ẹgbẹ́ ọmọ bàrà o, èyí tí ò rí kàkà kí gbé tó jẹ́ tọba ló lọ gbé ogún lọ́lọ́bàgàmì Àlàbí ibo ni ó ti fọ́n lábàgàbà àti ẹja mi sìn.
That's right.
Ẹgbọ́n ọmọ bàrà o òjijì bọ́ra tí orí kàkà kí ọ ẹnì kankan gbé làbàgà tó jẹ́ tọba ló gbé. Ibo ni a ti fún ọ làbàgà ògùn lè sọ fún mi. Bóyá kú lé wọn ní, bóyá lé wọn jìnnà sọ́ba Alábíọ́lá àbáàkà ibà wá sí i. Tó bá tún wá fọ́n tó fọ́n dáadáa, tíjọba bá gbọ́, ìjọba ní ó pè já ọba Alábí ọba àsùnwọ̀n ibà wá sí ọkùnrin.
Gbọ́ celebration of victory. Òun là ń jẹ fún kábíyèsí. Lọ́jà ń jẹ bí ń ṣe ṣe kúnlẹ̀ lábàkàmì Àlàbí àdúpẹ́ fọlọ́run lórí ọba wa. Èṣù èkejì yìí alihamdulilayi. Pé bọ́n ti gbógun tó. Ẹ̀yin lẹ borí nígbẹ̀yìn Àlàbí ọlábàkà. Kì í ṣe agbára yín, kì í ṣe pẹ́ mọ̀yàn, kì í ṣe pẹ́ mọ̀ṣẹ́. Ọlọ́run bá ní bẹ̀ lẹ́yìn yín ọkùnrin bá ẹ̀sùn wa. Àti gbogbo aráàlú Kwara. Most especially ọlọ́fà pátápátá gbogbo ọmọ ọ̀fà kúnlẹ̀ bá ẹ̀sùn wa. Tọ́sọ̀ pé yín làwọn fẹ́ ìlú fẹ́ mi lóye òun ẹ̀dúpẹ́ fọlọ́run. Alábíọ́lá ọ̀báńgá Ajagungbadé wà kú kalẹ̀ adúmọ̀dé yín ọ̀gá mi ìránṣẹ́ gbogbo rédíò okú kalẹ̀ délédélé jẹ́ túmọ̀ pàdé mi ìránṣẹ́ o Akànbí ó ní ìwọ̀n pẹ̀ MC máa ń lẹ mọ́ra bá òun Àyìndé MC Musiliu Olúọmọ máa ń lẹ mọ́ra bá òun okú kalẹ̀ ẹ̀ẹ́gbẹ́gbẹ́ ilẹ̀ side by side o. Ilẹ̀ side by side o. Máa ń lè sáré àkókò kókó kiri kókó owó ní kókó ọmọ ní kókó ilé ní kókó ẹ̀mí gúngùn làbàgà bá a ṣe ó ní kókó. Bá a ṣe àkẹ́bà jẹ́ òpin Brighton. Àyìndé Musiliu mi ò lu ọmọ tí ó gbọ́dọ̀ ṣojú ọmọ Akin Musiliu Àyìndé Olúọmọ. Vibrator kú kalẹ̀ mọ́ṣẹ́ Ayàdélé mi Táíwò mọ́ṣẹ́ wọn rẹ̀. Lady Vibrator jújú singa mọ́kẹ́ ìyàwó délé mi Táíwò òyìnbó wọn kọrin. Saudi máa ń lẹ́ máa rà èèyàn bá sí Amẹ́ríkà ò Saudi. Èèyàn aláǹfíà òṣè o gbogbo PFC mo kí yín látòrí pírẹ́sìdẹ̀ntì mi Diola Bọ́lájí lórí Lagos State governor mi ò ṣeun bàbá ẹ̀yin ṣe ńlá wáìkà òun akọrin gan. Ó gbọ́ ọmọ táyé bì láyé máa ń pọ̀n, ọmọ táyé bá bí láyé ń bọ́, ọmọ táyé bá bí láyé máa ń raṣọ fún, ọmọ táyé bá bí làbàgàbà àsìnárán lọ léwé òkun lè bá a sùn wa náà ṣètọ́jú làbàgà ò táyé bí. Ọmọ táyé bá ti bí ṣe bí wọ́n ló bí wà á ráṣọ fún wà fún lóúnjẹ wà á lọ léwé bàbá sójú wá wà á tọ́jú ẹ làbàgàbà sí o táyé bí kú kálẹ̀ mo ṣe wọn rí. Ifá tó ń kálẹ̀lúyà mo kí wọn náà dáadáa. Ó gbọ́ ìjọba jùjú dúpẹ́ mo kí wọn náà dáadáa o. Gbogbo ẹ̀yin náà máa process bá a ṣe ojú wa. Gbogbo ẹ̀yin náà bá a ṣe ṣeun. Ẹ kú kalẹ̀. Celebration of victory. Òun làwọn ṣe lónìí. Tọ́ bá ọ̀fà. Lẹ́sẹ̀ rí gbogbo wa níbí. Ẹ̀yin àlùfáà mi ẹ kú kalẹ̀ bá a ṣe ẹ̀yin àfa ńláńlá òkun lè bá a sọ wa. Akẹ́yìn náà òkun lè pẹ́ gágá oṣù pé àsálámàlẹ́kùn ọ̀wọ́ wàlẹ́kùn àsálámù ọ̀bàṣọ. Fatia Fuji yìí wá bisimilayi o aramọ́ ní rọyìn mi àrùn. Ó ṣeun ẹsẹ̀ àwọn ọmọ bàbá nìyẹn, àwọn ọmọ ọlọ́fà nìyẹn o, àwọn ọmọ ọlọ́fà àmọ́jọ nìyẹn. Ó ṣeun ẹsẹ̀ bá ń tọ́jú area fada èèyàn kúnlẹ̀ eré àbákan aláàbí yíyí wá.
Gbogbo náà máa process ọkùnrin bá a tún wá alábẹ́ ńlá kí wọ́n. Wòsùn òbí mo ní o máa tẹ̀ lẹ́nu. Wòsùn òbí mo ní o máa tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti ń dọ́nu ẹ fún wọn ní ìgbanu kán tó sọnù kan sọnù. Ẹ gbọ́n náà kọ́kọ́ra wọn ní ìjánu. Wọ́n kọ́ sí sọ́kẹ́ méjì nígbó.
Lọ́wọ́ yìí, ṣé bá ṣe ṣé fújì náà wí?
Jẹ́ orí gbọ́ sẹ́fù ìnà. Ẹ̀xẹ́
Dédé àwọn tó mọ̀ fújì ló sọ pé ìdodo ní ìdajì ara ojúlọ́mọ tó yẹnu àmọ́ yẹn.
àwọn bá a sí ọmọ ọlọ́fà. Bá a sí ọba Olúbàdàn, bọ́ọ̀bà ọ̀fà, bọ́ọ̀lọ́fà báwọn ní kàyí.
Ó mẹ́fẹ́ bàbá ẹni tó ń ṣe ibi tí mo bá jáde àtọ̀jọ́ orí mi wọn ò tún gbọ́dọ̀ bàbá mi nítorí ọmọdé eré ẹ̀fẹ̀ àti ìrànù lásán.
Ẹ gbọ́, iṣẹ́ iye mi wẹ́sẹ̀ ẹ̀gbọ́n.
Ọ̀làfà tí àní máa lò.
Iṣẹ́ iye mi wẹ́sẹ̀ dáadáa. Torí wọn ò ríṣẹ́ sí Coca-Cola ojú wọn. Wọn ò tí ì ríṣẹ́ sí WAPCO pàṣọ. Wọn ò ríṣẹ́ sí Capru jíbọ́. Wọn ò ríṣẹ́ sí Picnic kó pàṣọ. Wọn ò tí ì gbà mí nínú Glo pé kí n má wá ṣiṣẹ́ ń bẹ̀. Mo kàn jẹ́ ambassador ni o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ó ti expire Kúnlé Paso. Ẹ gbọ́ àwọn nǹkan tí ẹ̀ advice mi Àlàbí ó bẹ́ẹ̀ ká. Ṣé mo lè tajà nínú go slow Kúnlé Pasuma? Mo léwo níbẹ̀. Ṣé chocolate àbá ice cream àbí gala náà ni Kúnlé Paso? Èwo ni bẹ́tà? Ẹnu mi tó ti fẹ̀ yìí, ẹnu tó ti yá yìí, èwo ni bẹ́tà níbẹ̀ o? Ṣé gala náà ni o àbí chocolate o? Ẹ gbọ́, celebration of victory, bàbá ò lè wá torí pé ọ̀nà pọ̀. Ẹ mọ̀ pé èèyàn tó bá ti ráyè kò ní ráyè. Ọba wọn ló fà, bàbá ò lè ráyè wá. Náwó ní nínú gbogbo àwọn olóyè, èèyàn pàtàkì kan ń bẹ níbẹ̀ Kúnlé Lábàgàmì Àlàbí ta lè ránṣẹ́ lábàgà tá dàbí ọba tó lè ṣojú àwọn dáadáa lábàgà ìwọ̀n nìṣó.
Ta ni ká yàn?
No, ibà sí ọ̀sẹ̀ nínú olóyè tó pọ̀ ìjà fúráńtà bá sí òwe ẹsẹ̀ láàfin o. Tàlà lè ránṣẹ́ tí a rẹ̀ pèsè tí ó bá sọ. Tó lè ṣojú mi wé sẹ́wọ̀n yìí dáadáa. Làwọn sọ pé gbogbo olóyè bá a ṣe ti ń bẹ láàfin náà náwó. Lọ́sọ̀ pé kábíyèsí làbágà yẹn nìkan lálẹ́ rán. Gbogbo olóyè tí ń bẹ láàfin Òkúnlé Pasuma Alábí náà kúkú náwó. Wọ́n lè yàn kan ṣoṣo làbágà lálẹ́ rán tí ò ní bójú wa jẹ́. Òun ní Ìbáyọ̀mí Àtọ̀dá ṣọ́ba lójú ìlú Ọ̀fà náà ni òun ṣe wọ́n tọ̀dá. Torí pé báwo bá gbèrò ní ṣọ́ba lójú Paso, ó yẹ kó lè rẹpírẹsẹ̀ntì ọba dáadáa lóde Kúnlé Lábàgàmì Àlàbí Erin. Kò tún wá ń ṣe ṣọ́ba lójú nìkan bá àṣẹ ó tún wá jẹ́ PRO gbogbo NUPENG Elépo national Ògúnlé Paso owó ti pọ̀ jù. Àwa gan á jẹ níbẹ̀ lónìí. A máa máa kà á ní bẹ́ẹ̀ ṣe ń ná yí wọ́n. A máa ní kó gbé kámẹ́rà sí Ògúnlé Pasuma. Bí ó bá tó bó ṣe yẹ kó tó làbákà ya máa pariwo. Ajíwá Obama Ògúnlé ara rẹ̀. Torí kábíyèsí gan, bàbá gan máa wo fídíò. Bẹ́ẹ̀ bá ṣe náà máa làbákà bá a sí níbí. A máa gbé kámẹ́rà sí ní Paso. Ẹ̀yà máa múra bẹ́ẹ̀ ṣe máa náwó. Bóyá $10 ní, bóyá $100 ní. Bí o bá tiẹ̀ kí n ṣe dọ́là ní bá a ṣe ẹjọ́ jẹ́ 1,000 kúnlẹ̀ bá a sùn wá. Alábí yíyí wá. Ibà sí o, mo polówó sílẹ̀ ní òkè tó débi. Mo polówó sílẹ̀ ní òwò. Ó ṣe Ọlájùmọ̀kẹ́. Òun lówó sòsò. Òun ló yẹ pé ká sọpọ́ọ̀tì ọba Paso. Pé ká sẹlibrétì kábíyèsí ọlọ́ba. Pé ogun àjà egun lọ́lọ́bàgàmì Àlàbí erin lọ́wọ́. Lẹ́ẹ̀lájùmọ̀kẹ́. Aláṣẹ Lajumark Entertainment Lẹ́jùmọ̀kẹ́ mi bẹ̀bẹ̀. Ó mọ̀ ṣe ń kàn. Ọlọ́run á celebrate wọn náà bá a ṣe Ojúbọ́lá ó máa jagun àjàyè nínú ẹbí nínú ará nílé iṣẹ́ Alábíọ́lá àbákan ìbá wá sí àmì. Torí pé ojú ayé pé o, àwọn mẹ́rin tó fẹ́ ní fẹ́ ní o fẹ́ ní o fẹ́ ní Alábí. Ìdágbé àwọn mẹ́rin aṣọ.
Ó a ò àṣẹ o.
Ojú ayé pé o, àwọn mẹ́rin tó fẹ́ ní o.
Àwa ò
Délé Táíwò ìdágbé irọ́ pé o, àwọn mẹ́rin aṣọ.
A ò àṣẹ o.
Jẹ́tùmọ̀ délé mi Táíwò àwọn ìṣẹ̀bọ̀ yóò ṣe wọ́n. Okú kálẹ̀ òṣèwọ̀n rẹ̀. Ọ̀rẹ́ bá a sí ọmọ máa látàyà lálùmọ́lẹ̀ délédélé. Aṣíwájú délédélé. Ṣóṣì jẹ́ǹtù bá a ṣe ojú wa. Orúkọ tó ń jẹ́ nìyẹn Paso jẹ́ǹtù máa. Ṣóṣì jẹ́ǹtù bá a sí. Abó jẹ́ǹtù mọ́. Ṣóṣì jẹ́ǹtù ni àbò ti burú. Kábẹ̀rẹ̀ lọ́wọ́ fáìprétọ̀ òkúlẹ̀ bá a súnmọ́. Ṣóṣì jẹ́ǹtù dáadáa. Àbíkó jẹ́ǹtù mọ́ òkúlẹ̀ bá a súnmọ́. Alábí ngọrin lọ. Báyìí náà ni ó, báyìí náà ni ó Paso. Ọlájùmọ̀kẹ́ mi lájùmọ̀ lájùmọ̀ jùmọ̀kẹ́. Àní báyìí náà ni ó Paso. Paso ọmọ kò kí n ṣẹ̀ṣẹ̀ náà kálẹ̀ lọ́mọdé. Káàtì kékeré kékeré bólú àṣẹ kọ́ ni o.
Ó ní kọ́
Àní kò kí n ṣẹ̀ṣẹ̀.
kálé lọ́mọdé.
Dé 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 o. Káàtì kékeré.
Lórí ẹ̀jẹ̀ kọ́ ni.
Paso alákùnkọ́ lẹgbẹ́ alágbàdo. Gẹ́gẹ́ ló ṣe dandan.
Sí ẹ pọ̀.
Alákùnkọ́.
Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Òtótó la fi wọ́n yà. Àwọn olórí rẹ̀ dà o.
Ẹ̀ka mi wọ́n alábòsí wọn ò láyé lọ́dọ̀.
Àwọn alábòsí ọ̀ wọn láyé lọ́dọ̀ wa o. Gbogbo olórí rẹ̀ dà.
Ẹ̀yà kàmí wọ́n alábòsí wọn ò láyé lọ́dọ̀.
Àwọn alábòsí ọ̀ wọn láyé lọ́dọ̀ wa o. Paso, I am black, I am proud. Ìjọba to be a black man o.
Ee àyànfà.
I am proud.
I am proud. I am proud to be a black man. I am proud of Basalo. Ẹgbẹ́ ọlọ́run ọba lórí orí rẹ̀. Ṣé tó bá jẹ́ ọ̀kúnlé lọ́bọ̀gàn mi àlàbí wọ́n ti ká láwa làbáńgà bá a ṣe ṣọ́ lọ. Pàṣẹ bó jẹ́ ìyàwó sábà ìwà ti ká láwa. Pàṣẹ ṣe pàṣẹ. Àmọ́ sátì lókè ló dúró sọ́lídlè bí ahọ́n ẹ̀mí ọba sọ. Àní Kúránì tí ń gbójúlé tí ń gbára lé òun ní òde sábọ̀ ẹ̀mí bá sọ. Ṣé bí kábàáwé sẹ́bọ̀ ètò jẹ́ pé kò yẹ ní bọ́dí òkun lè ó tó ń bẹ níbẹ̀ tó jáṣẹ lápá ẹ̀ka àtàfẹ̀yìntì ó. Láwọn ṣe ṣubú wọ́n sẹ́bọ̀ ìyẹn o. Sábà mọ̀ díẹ̀ bájọ́ nínú àbágàbà àti wọ́n ti ká lára wọ́n ya wèrè gan. Ìbá sí o, bàbá mọ̀ díẹ̀ bájọ́ yìí bá o. Wọ́n ti ká lára Pasuma torí pé wọ́n ya wèrè jù màá lò lọ àmọ́ wọn dáadáa. Wo ṣùgbọ́n sátí lókè ló dúró pọ̀npọ̀n solidly wíṣẹ́bọ̀ ìsẹ̀yìn mi o. Pé èmi mo ṣẹ̀dá, èmi mo mọ̀ ẹ́, èmi mo mọ̀ ẹ́, n tí n fẹ́ kó jẹ́ ló jẹ́ yẹn Pasuma o, kò dẹ̀ sẹ́ni bọ́dẹ̀ tí a bí mi lábàáká kó dúró bẹ́ẹ̀. Ibà sí òwe yóò wá tán yín ọ̀ọ́bì lábàáká kó ló ẹ̀rẹ́ kankan ṣe sí. Ó tán, ó tán yín gbogbo ọ̀nà tí ẹ gbà bá a sí làbàkà yóò ṣàǹjá sí ish. Ẹ tún lọ sanwó sádì Ọ̀yọ́ Jíbọ́lá torí pé ẹ fẹ́ kọ́ bá ń ṣe nǹkan kan, ẹ kàn sanwó mugu. Èmi tó pé màá sí làbàkà gbogbo ìgbà tó ń gbowó lọ́wọ́ yín yẹn tán ní ẹ̀rọ sọ dúdú. Bóyá mo wà pẹ̀lú obìnrin ò Jíbọ́lá Pàṣẹ.
Ọ̀lẹ́ ń yọ̀.
Bóyá gbogbo ìgbà yẹn làbàkà tán ní ẹ̀mẹ́ràn dúdú wá Jíbọ́lá, bóyá mo ń ṣọmọ lọ́wọ́ nígbà ẹ̀kúnlẹ̀ Pasuma òun lọ́rùn. Àwọn gbogbo ẹ̀ jùlọ alihamudulilayi ọ̀hún ẹ̀ṣọ́ lọ́wọ́. Ẹ̀yin lẹ bá ń dé ojú tó ta òkúnlẹ̀ bá a tún wá aláàbẹ̀ kúnlẹ̀. Ọ̀pọ̀ tó gbé sábà dúró báwọn lọ̀tẹ̀ báwọn tọ́ba mọ̀ mi tó wà wọ́n ti pe Julius Berger tó bá ṣe pọ́n ní power lórí panorama wọ́n ti ní kánjọ́jú mi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn lọ.
Òun ló gbé mi borí àwọn kẹ́ni màmá mi ó.
Alukurani ní ògbà kábà ní òjẹ Adijatu ní òsùn o.
Ló gbé mi borí àwọn
Àwọn kan ní màmá ní òmò ege. Adijatu ní òsùn kábà ní ògbà MC Abẹ́bí máa ní òsùn o.
Ló gbé mi borí àwọn
Àwọn kan ní màmá ní òmò ege. Láfi sọ pé mọ́sìkì ń gbàgàn jù kan lọ.
Ó kì í bá kan jù kan lọ. Ó ló kì í bá kan jù kan lọ. Ó kì í bá kan jù kan lọ.
Kókó ó sì bá kọjú kọ lọ. Ó ló sì bá kọjú kọ lọ. Sáríà ó sì bá kọjú kọ lọ. Ó ló sì bá kọjú.
Print Best Limited. Print Best Limited ó ní ọ̀kàkà òkìkí ilé iṣẹ́ tí méjì irú ẹ̀ ò sí lágbègbè yìí tó ń bá ní tẹ ìwé jáde, tó sì ń fi ìmọ̀ ìjìnlẹ̀ kọ̀ǹpútà dára alárànbarà lóríṣiríṣi tí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n sì ń gbóṣù bàràbàǹdẹ̀ fún níbikíbi. At Print Best Limited, quality does not hide, it speaks. Whenever you think of the best creative design, direct imaging, digital color separation, car branding, monogramming, book publishing, each transfer, gift items and stationery, flex banner, serve slash window graphics, general printing, general supply and contracts. Think of Print Best Limited. A trial will surely convince you. Print Best Limited corporate head office is located at Justice Yemi Ibiyeye Street, off Igosun Road, GRA of Kwara State. For all printing consumable items, our branch office is located at Shop 83, Gwari Road, Kaduna. Telephone 006 6230041 and 09095372572. Email eprintbest@gmail.com. For more information about Print Best Limited, visit www.printbestltd.com. Print Best Limited, a touch of expert.